Ọmọ ìjọ mímọ́, ẹ bú sáyọ̀ nínú ìjọ mímọ́. Ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ẹ bú sáyọ̀ nínú ìjọ mímọ́. Nítorí ìfẹ́ rẹ̀ pẹ̀lú wa. Ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ẹ bú sáyọ̀ nínú ìjọ mímọ́.
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí ẹ fún wa ní òní ọjọ́ ìsinmi mímọ́ yìí. Àǹfààní tí ẹ fún wa láti wà ń bì. Okun àti agbára tí ẹ fún wa láti wà ń bì. Iye wa tẹ́ ẹ sí pé a gbọ́dọ̀ wá láti wá sìn ín ní irú ọjọ́ òní. Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Ọlọ́run, mo gbàdúrà, gbogbo ọkàn tó wà níbí, wọ́n fẹ́ rí yín, wọ́n fẹ́ bá yín rìnrìn àjò. Bàbá, okun àti agbára, ẹ̀mí ìrẹ̀lẹ̀, ẹ gbé wọ̀ wọ́n lórúkọ Jésù. Ẹ ṣiṣẹ́ láyé wa. Ẹ bẹ̀ gbogbo wa wò láàárọ̀ yìí. Ẹ fọwọ́ kàn wá. Gbogbo bí ìṣòro wà, gbogbo bí ìdààmú wà, gbogbo bí ìpèníjà wà, gbogbo bí ìyọlẹ́nu wà, ẹ fi ọ̀rọ̀ ilé jáde lórúkọ Jésù. Ọ̀rọ̀ yín, ẹ fi lé jáde lórúkọ Jésù. Lórúkọ Jésù ní a gbàdúrà. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí ẹ̀sìn ọjọ́ ìsinmi ti ọ̀sẹ̀ yìí. Mo gbàdúrà pé oore ọ̀fẹ́ Ọlọ́run yóò tó fún wa. Ẹ níjẹjọ, mo ń bá yín sọ lórí Jésù àti Jòhánù Bàǹtísí. Mo dẹ̀ ń sọ nípa Fílípì àti Áńdérù àti Pétérù tí a yí orúkọ rẹ̀ padà sí Kéfà. Níbi mo ti ń kọ́ yín lẹ́kọ̀ọ́ yìí lọ, mo ní a máa padà bẹ́ẹ̀ ní èní kó lè yé wa. Lénìí, mo ń bá yín sọ lórí bíbá Jésù rìn ní ọ̀nà tó tọ́. Bíbá Jésù rìn ní ọ̀nà tó tọ́. Nígbà kan ni wọ́n sọ pé Jésù Èyìngbò wà. Wọ́n ń pebì kan ní Ọlọ́run Gúrú Màrájì. Àwọn kan ń pera wọn ní bá Jésù. Àwọn tí à ń dárúkọ yìí tàbí tí à ń sọ yìí, wọn ì bá Jésù rìn débi pé a rí Jésù lára wọn. Ó dùn wá lẹ́ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí à ń fojú sínú ayé, wọn ò bá Jésù rìn. Àwọn tí wọ́n ń wá ṣọ́ọ̀ṣì, wọn ò bá rìn ní ọ̀nà tó tọ́. Tí à ń torí rẹ̀ wá bá Jésù ó póríṣiríṣi. Ṣùgbọ́n ọ̀nà kan tó tọ́jú ní ọ̀nà ìgbàlà. Mo fẹ́ rí ọ. Tí n bá rí ọ tán, á jọ rìn. Tá a bá jọ rìn, á jọ dọ́run níkẹyìn ayé. Ṣùgbọ́n ká tó lè dérú ipò yìí, á ṣetán láti bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àti láti ronúpìwàdà kúrò nínú gbogbo àìṣedéédéé wa. Èèyàn kì í bá Jésù rìn tó bá ní gbéraga. Èèyàn kì í bá Jésù rìn tó bá jẹ́ ọlọ́rọ̀ ẹ̀yìn. Èèyàn kì í bá Jésù rìn tó bá jẹ́ pé ó máa ń bínú sí nǹkan tí ò tọ́, nǹkan tí ò nítumọ̀. Kì í bínú nítorí pé wọ́n fi ẹ̀ṣẹ̀ lọ, bọ̀tọ̀ máa ń bínú sí àwọn nǹkan tí ò nítumọ̀. A kì í bá Jésù rìn ká tún máa bá èṣù rìn. Òkùnkùn ní èṣù, ìmọ́lẹ̀ ní Jésù. Báwo làwọn tó wà ní òkun lónìí náà ṣe ń porúkọ Jésù? Kò ní lágbára láyé wọn, kò ní lágbára nínú ṣe wọn, kò dẹ̀ ní lè yanjú ọ̀rọ̀ wọn. Àbí àwọn tí wọ́n ń dẹ́ṣẹ̀ tí wọn ò ṣetán láti bọ́, báwo náà sì lè sọ pé àwọn fẹ́ bá Jésù rìn? A rán wá sáyé fún ìgbàlè mi àtiwọ́. Ṣùgbọ́n ìgbà tó bá fi ìgbàlà hàn wá, tá a bá rò títọ́, tá a ríra wá nínú ẹ̀ṣẹ̀, tá a dẹ̀ ṣetán láti fi ẹ̀ṣẹ̀ wa sílẹ̀, ó tún ìpa pinnu láti fẹ́ bá rìn, a fẹ́ bá jọba, a fẹ́ gbádùn rẹ̀ nínú ayé yìí, a dẹ̀ fẹ́ kí òkìkí rẹ̀ ọ̀kàn láyé wa. Tá a bá ń bá rìn, à ń retí nǹkan, a dẹ̀ ní nǹkan kan wájú tá à ń wá. Ohun tá à ń wá ní ọ̀nà láti dọ́run. Ó ní gbogbo nǹkan wọ̀nyí èmi ò fi fún yín tá a bá ti mọ̀nà ọ̀run, tá a dẹ̀ mọ̀ títọ́. Owó ni, ilé ni, mọ́tò ni, gbogbo ohun tá à ń fẹ́, ó lóun ó fi fún wa. Jòhánù Bàǹtísí, àṣedànù rò pé ń ṣe.
N ta rán wá sáyé láti wá ṣe ni pé lọ́mọ wàásù. Níbi tó máa gbé nínú ìjù, oyin àti iṣu ló máa jẹ. Tí Jòhánù wá ṣe nínú ayé nu. Wòlíì nù jù ni, kì í ṣe wòlíì gbangba, torí wòlíì gbangba kò tí gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Ta ni wòlíì gbangba? Jésù. Ẹni tí ó tan ìyìnrere káàkiri gbogbo ayé, ẹni tí ó kan gbogbo èèyàn lára. But ìrìn àjò Jòhánù Baptist, ó níbi ó mọ, ó níbi tó lè dé, ó níbi tó lè mọ. Ṣùgbọ́n n ta rán Jòhánù ń ṣe, wàhálà ta nílé ní lórílẹ̀‐èdè Nàìjíríà tàbí káàkiri àgbáyé, ó ní ká mọ̀ dùn bí Ọlọ́run pè wá sí. Gbogbo wa la fẹ́ lérò 1,000 lẹ́ẹ̀kan náà. N ti ń jáwọn èèyàn wọ ẹgbẹ́ òkùnkùn nù. Gbogbo wa la fẹ́ di wòlíì, evangelist dẹ̀ ni ọ́, pastor dẹ̀ ni ọ́. So ò tí ì ráwọn evangelist ní lárí ni. Wọ́n á sọ̀rọ̀ àṣẹ, wọ́n á pàṣẹ, yóò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n lónìí, everybody fẹ́ di wòlíì. A ní olùkọ́ni mọ́ church tó lè kọ́ tì fún tẹ̀dọ̀ Bíbélì, because everybody mọ̀ pé n tó jáwó jù ní iṣẹ́ wòlíì. So ò tí ì ráwọn wòlíì taṣọ wọn ń pọ́n ni? O tí ì ráwọn wòlíì tí kóòtù ọrùn wọn ti funfun ni? O tí ì ráwọn wòlíì tán máa ń tọrọ owó lọ́wọ́ àwọn customer tàbáwọn oníbàárà wọn tàbáwọn tó ń ṣẹ́ fún ni? O tí ì ráwọn wòlíì tí wọ́n kàn máa ń jìyà láìnídìí ẹ̀ máa wò wọ́n, aṣọ ọmọ wọn máa ríran dandan, ìyàwó wọn gan gbogbo ẹ̀ ti rí bákan mọ́ lára? Tó o tí ì rí wọn rí ni? Ẹni tó lọ ń bá pè ní ó yàn, ẹni tó bá yàn ní ó ṣe lógo, ẹni tó bá ṣe lógo ní ó bùkún fún. Ṣùgbọ́n kì í sáré rí bẹ́ẹ̀. Jòhánù, ń bò la pè ọ́ sí? N tá a pè sí ni pé kó máa wòye ìgbà tí ó bá ń ti sí Jésù. Ọkùnrin ìdúró, ó sàn bá ń ti sí àwọn èèyàn. Meanwhile, Jésù ní wá. Lẹ́yìn tó ti bá sí ti Jésù, kò tún bá ń ti sí mọ́nú ayé. O ti ríran wò bí? But tó ti ń bá ń ti sí, because Jésù ọ̀mọ́, òun náà ọmọ Jésù. And then ọjọ́ tó ń jọ pàdé, ọjọ́ tó fẹ́ bá ń ti sí ni Jésù gbọ́ròyìn rẹ̀ pé ẹnìkan wà tí ń bá ń ti sí. But so mọ̀ pé Jésù ó wá sí inú ìdílé Maria wúndíá. Joseph ní ìbádàbí bàbá fún, ṣùgbọ́n kò ní bàbá. Ìyá tó bí gan, ó ya bí ni, kì í ṣẹgbẹ́ ìyẹ́ ẹ̀. Áńgẹ́lì àmọ́ ṣẹgbẹ́ ẹnikẹ́ni. Áńgẹ́lì tó tọ̀run sọ̀kalẹ̀ wá, oyún tó o ní tí ì ṣe ìbálòpọ̀, irú ọmọ tó bá fẹ́ bí kò lè jẹ́gbẹ́ rẹ̀. Ẹjọ́ ṣe ẹgbẹ́ eléyìí tẹ́jọ́ pètèpèrò Maria àti Joseph, tẹ́jọ́ pètèpèrò ẹ̀, òun ló lè sọ pé ó jù lọ. Òun ló lè máa fi agbára ìbí ló lè máa fi bàjá. Àfi tí ìbá sọ yàn mí ló mu, àfi tí ìbá ṣe mi gbé, àfi tí ìbá ṣe kùn mi. Jésù takété sí gbogbo yẹn because Ọlọ́run ó yí Ọlọ́run bó ṣe rán wá sáyé. But Ọlọ́run ti sọ fún Jòhánù Baptist, wàá baptist ẹnìkan, but kò rẹ́ni yẹn, kò mẹ́ni yẹn. Ọlọ́run ti sọ fún Jésù pé ẹnìkan ni ó baptist rẹ, but wọn ò ríra. But ó ń gbúrò Jésù díẹ̀díẹ̀, Jésù ń gbúrò rẹ̀. But lẹ́nìí, àwọn wòlíì kéékèèké ọmọ wá wòlíì àgbà lọ. Abájọ táyé wọn fi ń dípẹ̀tà. Mi ò wá ta ni ó wá wòlíì lọ ibo síbo? A fún mi ní tí màá lò lẹ́kùnrẹ́rẹ́. Ogun wo lọ́lọ́run lè yanjú? Kí ló fẹ́ ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí? But lẹ́nìí, àwọn wòlíì kéékèèké, àwọn wòlíì torúkọ wọn ti gbá yìí tán, ti lókìkí, wà wá lọ tó tọ́ọ̀nù bẹ́ẹ̀. Ìwọ táwọn èèyàn ń tó tọ́ọ̀nù wá bá, ìwọ náà tún lọ tó tọ́ọ̀nù bẹ́ẹ̀. Wọn á ní ta ló fẹ́ rí? Wọn ló fẹ́ rí wòlíì tó gbajúgbajà ń bàdàn ni. Wòlíì ló náà o, church kan ló náà wá o. Ẹ wà béèrè pé kí ni wá ká awádìí ní orúkọ mi ní Rúbẹ̀ ní akọrẹ. Wọn ní máa ń ṣẹlẹ̀ gospel yẹn nìyẹn o. And then wọn ní dáàdì ní ẹ jókòó, because o ní nǹkan tó dánú ẹ, o nàmú yẹ gidi, a fún ọ ní gbogbo tó yẹ kó o gbà lọ́wọ́. Wàá wá ní nígbà tó bá débẹ̀, á ní ẹ pẹ̀lẹ́, ẹ rásà, ẹ jọ kílẹ̀ nílò. Ẹni yẹn lè mọ́ dòrí rédíò rí o, wọ́n lè mọ́ gbóhùn rẹ̀ rí o, ó lè yẹ pé kàn ó ń practice in local level. Àwa ní ẹ jọ kílẹ̀ nílò Pastor Ruben ọ wòlíì àbí wòlíì Ruben akọrẹ ní ni onáwó sọ yẹ wà rẹ́rìn músẹ́, á ní wòlíì Ruben akọrẹ ni. Wòlíì tí ò lè rọrọ̀ ayé ara ẹ̀. Irọ́ náà ń pa fún ìwé Yorùbá ni wọ́n á ní wòlíì dídì ara ẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀ fún ọ? Jésù kò mọ ti ń lọ. Àwọn èèyàn ń sọ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ń kùn pé bó ló ṣe lọ mẹ́nìkan lára dá lọ́jọ́ sinmi ànígbà fún wọn. Ní Jésù ti mọ èrò inú wọn, wọ́n ń ro èrò búburú jí sí Jésù. Kò yọ tó bá wo Jésù Tó bá débì kan, a ti rí wọn ní sinagogu, a ti mọ̀ wọ́n fẹ́ mú un. Tó bá ti bọ́ tàbá yìí, ọjọ́ kan fẹ́ mú, ó disappear, wọn ò rí mọ́. Ègbé ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, kì í ṣe gbé òkun tẹ́ ń wá kiri. Ẹni tẹ́ bá pàdé Fúlàní, Fúlàní ó lè mú ọ. Ègbé tó bá lu ègbé, ègbé local one tẹ́ ń lo kiri tí ì ṣe gbé Jésù, ṣó mọ̀ pé Fúlàní náà lè lu ègbé tẹ̀lé ọ, tí ó máa tẹ̀lé ọ ká, tí ó máa tẹ̀lé ọ? But wọ́n ní Jésù disappear, wọn ò rí Jésù because ó ti mọ èrònú wọn. But lẹ́nìí wọn á ní wòlíì rídìí ara ẹ̀, ó ṣe ní rídìí ara ẹ̀. Òwe Yorùbá ni, kì í sọ̀rọ̀ Bíbélì. Ẹ lọ ka Báìbù dáadáa. Jésù mọ ohun gbogbo. Bóun Jésù ṣe lọ bá Jòhánù Bàǹtísí, bóun ló ṣe mọ bí ó wà, bóun ló ṣe mọ pé ó nílò láti ṣe ìrìbọmi. But àwọn nǹkan kan wà tí ò yá àwọn èèyàn. Ìbárìnpapọ̀ rẹ pẹ̀lú Jésù dúnà sóun rérè mbẹ, ṣé Jésù rérè mbẹ? Èèyàn méjì gbọ́dọ̀ rérè mbẹ. Jẹ́ n sọ pé èèyàn mẹ́ta. Ìkíní, ìwọ. Ìkejì, Jésù. Ọlọ́run tó wá rán Jésù àṣáyé, ó bọ̀ rérè mbẹ. But tó o bá wá rí pé òun bá Jésù rìn, ó rérè, ó wàá bi ara ẹ pé ṣé Jésù ń rérè? Because tí Jésù ò bá rèrè lára rẹ, kò lè fèrè fún ọ, because ìwọ lọ́kọ̀ fèrè hàn fún Jésù. Fílípì ó fèrè hàn fún Jésù, Jòhánù ó fèrè hàn fún Jésù, Áńdérù ó fèrè hàn fún Jésù. Why? Wọ́n fẹ́ kí Jésù kó jèrè ọkàn wọn, káwọn lè lọ pe àwọn ẹlòmíín wá, káwọn lè jèrè fún Kristi. But ìyanu kan ṣẹlẹ̀ míì. Jòhánù ń bá ti sí, kò mọ̀ rí Jésù. Àmọ́ iye ọdún tó fi ń bá ti sí bóyá because o bọ̀rọ̀ tẹramọ́ tọwọ́ rẹ ó fi bà á. Àwọn kan ò ní tẹramọ́, wàhálà tán nínú ọjọ́ tí rí ó bá ṣẹlẹ̀, wọn ò ní wá church. Ó rẹ̀ wọ́n lásán díẹ̀ ni o. Ó yẹ kán tè jí pé bí ṣe pé lọ́mọ sùn ní ṣọ́ọ̀ṣì kò ní lọ o. Owó ọkọ̀ lásán ni òsì lọ́rẹ́ o. Ọjọ́ yẹn ni ó dẹ̀ rírí rẹ̀ gbà. Ìtẹramọ́ ni. Tó mọ iye ọdún tí Jòhánù ti ń bantí sí tí ò pàdé, tí ò bá Jésù pàdé? Purpose tó fi ń bantí sí, torí Jésù ni, kò sídìí méjì. Jésù ni wá, because Ọlọ́run ti sọ fún un. Wo kìíní kan bí ẹsẹ̀ 32, ìyìnrere Jòhánù tí a kà, orí 1 ẹsẹ̀ 32. Ìrètí Jòhánù orí 1 ẹsẹ̀ 32. Wò ó tó wí bí: Jòhánù sì jẹ́rìí wípé, mo rí ẹni tí ó sọ̀kalẹ̀ láti ọ̀run wá bíi àdàbà. Ẹ̀mí tí ó sọ̀kalẹ̀ láti ọ̀run wá bíi àdàbà, ó sì bà lé. Wo kìíní kan lẹ́sẹ̀ 31. Èmi kò mọ̀, ṣùgbọ́n kí a lè fi hàn fún Ísírẹ́lì. Nítorí náà ni èmi ṣe wá tí mo sì ń fi omi bàǹtí sí. Ẹni tí máa bàǹtí sí tẹ́mi mo fi bọ́ sí lára tí ẹ̀mọ́ bàlẹ́, èmi ò mọ̀ o, mi ò mọ̀ o, ò ti rọ́ lọ́run. But a kì í sáré. Tá a bá sáré, ọmọ ń rẹ̀ wá lójú ọ̀nà. Ọjọ́ tí rẹ̀ ń bọ̀, kò sẹ́ni tó mọ̀ ọ́. Ọjọ́ táyọ̀ ń bọ̀, ọjọ́ tí ayé rẹ̀ ọjà sí bùkún, tó gbàgbé ìgbésìn, ó mọ̀, kò sẹ́ni tó mọ̀. Ṣùgbọ́n ọjọ́ yẹn gangan lè sọ́dọ̀ ọdún lọ́tọ́dọ̀ ọdún. Ọjọ́ tó pàdé ọkọ rẹ, ọjọ́ tó lọ́wọ́ sọ fún ọ pé òun ti sọkọ fún ẹ, òun ti ṣaya fún ẹ, aláàánú tó ń wá, òun ti ṣe fún ẹ, ọjọ́ yẹn ni ó rè ọ́. Ó mọ̀ ń rẹ̀ wá lójú ọ̀nà ni. Ó la iṣẹ́ tètè débi à ń lọ. But wọ́kùnrin yìí ó ṣàǹbàǹtì sí, ó lè mi ò mọ́ àná tó bá ti lélẹ̀ àbàǹtì sí. Wẹ́sẹ̀ 33, ẹsẹ̀ 33, ìrètí Jòhánù orí 1 ẹsẹ̀ 33. Èmi kò mọ̀ o, ṣùgbọ́n ẹni tí ó rán mi wá láti fi omi bàǹtì sí, òun náà ni ó ti fún mi pé lórí ẹni tí ìwọ bá rí tí ẹ̀mí sọ̀kalẹ̀ sí tí ó sì bàlẹ́, òun náà ni ẹni tí a fi ẹ̀mí mímọ́ bàǹtì sí. Ẹ but ó mọ iye àwọn tó ti bàǹtì sí, wọ́n ti pọ̀ rẹpẹtẹ, but Jésù ò tí ì farahàn. Kó wá lọ sùn, kó lóun ọ̀bá ti sí mọ́, kó lọ jókòó bí kan, kó lóun ọ̀bá rìn mọ́. Ìgbà míì ẹ bá Jésù rìn wúṣẹ́ wúṣẹ́ wúṣẹ́, ẹ lè bá rìn mọ́. Kí ló dé tẹ̀ ní bá rìn? Even kò mọ́ tì mọ́ gbádùn Jésù, ìgbádùn sí bẹ́ẹ̀, ayọ̀ bẹ́ẹ̀, ìdùnnú bẹ́ẹ̀, ìsọdòmìnira, ìsọdà àyè wà ń bẹ̀, ìyípadà ọkàn wà ń bẹ̀. Ọkùnrin ń ṣiṣẹ́ tiẹ̀ bá a ṣe rán. Lónìí ṣe la máa ń ṣiṣẹ́ ara wa. Ẹnìkan pè mí jọ́ kan, ó ní, "Hello daddy." Mo ní, "Yà." Ó ní online program tá a fẹ́ ṣe ní òní, ó ní ẹ pàdé mi ní odò Ẹlẹ́ẹ̀lẹ́.
Mo rẹ́rìn pé aago mélòó láti bo síbo kíláàsì lódò ẹlẹ́yẹlé ń dùn ún omi, ń kàn máa fọ́ lu omi pa, ń mọ̀ pàṣẹ ìrọ̀ kì í ṣayé mọ́. Mo mọ̀ jù yẹn lọ. Odò ẹlẹ́yẹlé ní lọ, kò sí wàá gbé mi lóòkun kí n jẹ́ kí iyemọja kó rọ mímì mọ́nú odò. Kí ẹdún kí ni mo tún wá kílẹ̀ ń wá kiri? And then ibẹ̀ n ti ń wá ni pé n tí ó káàsì cruise táwọn èèyàn tó ń ráàyè wò yín, tó ń sọ pé, "Ah, bàbá ti lọ sí etí omi báyìí. Ah, bàbá fi ń gbá omi." Èmi kẹ̀, èmi ọ̀jẹ̀ dúró bẹ́ẹ̀ kí n jẹ́jọ́ gbèsè pé kó bùn jẹ láti inú omi. Ejò tí ọ̀pá mi gbà tá à ń wo odò káàkiri lóko wa tán, ìyá wo ni mo bí à ń lọ tá a lọ pẹja, á wọ ẹnu omi, omi tó lè gbé yẹn lọ. Ejò tí ọ̀pá mi jọ ẹ̀ níwà ìrọ̀ mo ní mi ń ṣe àmọ́ níjà gbà bẹ́ẹ̀ ń ṣe níta bá ṣe lórílẹ̀ tí because ntọ́ ló ń ràn mí kọ́ nìyẹn, ntọ́ ló ń ràn mí kọ́ nìyẹn. Àwọn kan wà ntọ́ lọ ọ̀ràn wọn náà ń ṣe. Jòhánù lórúkọ rere tó ló dúró ń bí ń ta ràn, kò sojú kòkòrò agbára Jésù, kò sojú kòkòrò ẹ̀bùn Jésù. Ó lè fi Jòhánù wé Jésù, wọ́n jura wọn lọ. Àwọn tó ń bí Jòhánù àmọ̀ wọn àtìyá ẹ̀ àti bàbá ẹ̀. Ìmísí Jésù gan ló soyún yẹn di, ló soyún yẹn di. Ẹ wà máa wéra wọn, wọn jura wa lọ, bọ́tì ìrẹ̀lẹ̀ gbọ́dọ̀ wà. Wọ́n fẹ́ bá Jésù rìn, wà nírẹ̀lẹ̀. Kì í sọjọ́ orí bó ṣe pọ̀ tó la ṣe ń bá Jésù rìn. Ẹ wò bá a ṣe ń ṣe omi yìí nínú ìlànà ṣẹlẹ̀, ẹnìkan tó bá ti tàn mọ́lẹ̀ tán, á gbé omi jáde. Ìbá ṣe ọmọ ọdún 2 ló bá gbẹ́sìn, ó bọ̀rọ̀ kúnlẹ̀ kó wọ́n omi yẹn sí lára. Sọmọ pa ti láwọn oníbodè kan rí bẹ́ẹ̀ bí tí wọn ò ní wọ́n mi sí, wọn ò ní kúnlẹ̀ rárá, wọn ò ní kúnlẹ̀. Àìgbéra kàkà bá Jésù rìn. Kíkúnlẹ̀ tó kúnlẹ̀, ìjọ ló kúnlẹ̀ fún un, àṣẹ àtìlànà ṣẹlẹ̀ ló kúnlẹ̀ fún un, kì í ṣe ọmọ yẹn ló kúnlẹ̀ fún un. Ṣùgbọ́n gbàdé kò lọ́ fẹ́ wá wá ni ó máa sọ pé ẹ dìde, ẹ jókòó, ẹ forí balẹ̀. Òun lọ̀gá wa. Ẹni tó bá ń wà bó ṣe wulẹ̀ òkèrè tó ń lọ̀gá wa. Bó o ṣe ń gbọ́ràn lèmi náà mọ̀ gbọ́ràn láàyè bí mo wà. Tó wá túmọ̀ pé àwọn tó ń gbẹ̀sìn yẹn sí ní ọ̀mí ni tàbọ̀jú mi lọ? No, because ìlànà ni ìrẹ̀lẹ̀. So onírẹ̀lẹ̀ sá ṣéjú àná ò ní sọ pé èmi ti dé ṣáájú Jésù, kí jẹ́ kó Jésù àjọ máa jà lẹ́nìí. Ẹ mọ̀ rí pásítọ̀ tó sà máa jà fúnra wọn, máa jà jà. Ìkan ló ń píríkì rubbish lánàá. Gbogbo ìgbà ni wọ́n ń jíṣẹ́ kú sádébóyè. Kí ló tí ọ̀lọ́mọ jíṣẹ́ kú fún àwọn mẹkáníìkì? Àwọn mẹkáníìkì, àwọn ọmọ tọ́ọ̀gì Èkó, wáyé tí ò lọ bá wọn kọ́ máa jíṣẹ́ kú fún wọn? Àwọn táùtù Èkó, kọ́ lọ bá wọn ní Òṣòdì, kọ́ lọ máa jíṣẹ́ fún wọn. Kọ́ lọ gáràjì Òṣòdì, kọ́ lọ gáràjì ìyànà ọba àbíbó náà pé kọ́ lọ máa jíṣẹ́ kú fún wọn bẹ́ẹ̀, kó wò bọ́ọ̀ bá nífẹ̀ẹ́ ẹsẹ̀ yọ eyín ẹ̀ dànù. But àwọn tí mo ń ríṣẹ́ kú sí, àwọn èèyàn ńláńlá ńlá ni. Ẹ lọ ka Báíbù, ẹnìkan ṣoṣo ló jíṣẹ́ kú. Ta ló jíṣẹ́ kú fún? Ẹ́ ọba ni, ọba ló jíṣẹ́ kú fún. Ta ló jíṣẹ́ kú fún? Wòlíì Ẹ̀sáyà gbóná, ọba ló jíṣẹ́ kú fún. Ọlọ́run náà sí ni. Ọlọ́run dẹ̀ yí ikú padà. Àfi kọ́ ọmọ kọ̀wé pé ẹnìkan fẹ́ kú, ó ń rubbish. Àwọn tí ò mọ òtítọ́, wọn ò mọ òtítọ́, mọ òtítọ́. Àmọ́ sọ pé Adébóyè kú, ẹ̀ kìnnì kan kú, àwọn kan bí pé gbà òun kú mú yòókù. Rubbish. Ẹjọ́ lọ ka Báíbù. Iṣẹ́ ìránṣẹ́ wo ló lọ́ ń fún? Iṣẹ́ ìránṣẹ́ èṣù tí ń gbé kiri, àwọn network failure. Báwo ló ṣe máa jíṣẹ́ kú fáwọn èèyàn káàkiri? Wàá máa kígbe kú, wàá lóun fìwé kú ránṣẹ́, because kèétí ìbẹ́ni tí ó di pẹ̀lú ẹ̀ pàdé. Tó bá bá pàdé, wọ́n á di pẹ̀lú ẹ̀. Kò bá Bíbélì mú. Ẹ lọ ka Báìbù. Kò bá even tí n bá ríṣẹ́ kú sí ọ, máa fọgbọ́n sọ fún ẹ tí òfin ní dẹ́rù bẹ̀. Ọtí kẹ́ ẹ wá wá sórí social media, kẹ́ ẹ mọ kígbe kú fẹ́nìkan, sóun ò ní kú ni. Ìgbà tó wá fẹ́ parí ọ̀rọ̀, ìgbéraga. Sọ pé ìgbéraga. Ó lò máa lo 110. Ta ló sọ fún pé nǹkan parí ọdún yìí? Ta ló sọ fún? Ìwọ tó ń rí kú sí ìyàn, ìwọ gan fẹ́ kú. Ìwọ tó ń sọ pé Sádébóyè tí ló 110 tó fi ń kígbe kú láti bí ọdún 2 ní ti ń kígbe kú lórí Adébóyè báyìí. 2001 ní kígbe kú. Títí bí Joshua ṣẹlẹ̀, ó lóun ti sọ, ó ń kọ́ ni mélòó lára ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ TB Joshua? Àwọn ọmọ ewé, ọmọ wíwìnwín. Àwọn tí TB Joshua ránṣẹ́ pé ká lọ bá ara ń jẹ, kì í ṣe gbé orí ẹ̀ nínú ọ̀la, nínú owó, ní gbogbo ẹ̀. But ṣe mọ̀ ńgbà míì, wọ́n ní láwùjọ afọ́jú, Olójú kan lọ́ba wọn, olójú kan ni, kò dá kan mọ́. Ó ní ìmẹ̀kọ tó máa lọ ìmẹ̀kọ, ìgbéraga ni. Ó ní àgbèrè náà máa ń ṣe ń bẹ̀. Ó ti lọ ọbẹ̀rẹ̀ tó ti ṣàgbèrè rí. Ṣé bóun náà lọ ìmẹ̀kọ rí? Ó ní tán lọ ṣe ń bẹ̀ nù. Rubbish, wọ́n ran wọ́n ran nítorí bá ṣẹlẹ̀ asa pàfọ́ọ̀mù ẹ̀. Àwọn ìgbéwò ìyá kiri. Àwọn pípò yẹn ọ̀ ń sọ wọ́n ṣe wòlíì Ọlọ́run, táùtù ni wọ́n. Gbogbo ẹni tí bá ti ń ṣe bí tí ọmọ nítorí ò lè gbà mọ́ fi lọ ẹlòmíì. Adébóyè ṣẹ̀ṣẹ̀ lé ní 80 ní 80 kìíní kan lọ́wọ́ bá 83. Ìwọ́dẹ̀ lọ fẹ́ lo 110. À ń fọ̀rọ̀ wá lẹ́nu wò lánàá, ó lò máa lo 110. Ó láwọn tètè kúlé àwọn. Ta ló wá sọ fún pé Adébóyè tètè máa ń kúlé wọn? Ikú TB Joshua sí òláyọ̀ náà ni sóun lè kú káwọn èèyàn má kó kú ni. Ẹni tí ń criticize àwọn èèyàn kiri pé n ta bá pè wá sí ni ká face, n ta pè ọ́ sí wàá kàn máa gbẹ̀tẹ̀ káàkiri, wàá máa gbàsọnù káàkiri. Wo bí apè Jòhánù Baptist sí níbi àpè sí ló wà, n ta àpè sí ló ń ṣe, n ta rán ló ń ṣe. Pẹ̀lú bá a ṣe rán yìí kò kọjá yìí ẹ̀. Wẹsẹ̀ 33, 34, ẹni tí ó rí èmi jẹ́rìí pé èyí ni kíni ọmọ Ọlọ́run. Wòlíì ní Jòhánù Baptist. Tó bá tán bá ti rẹ́ni tó rògo lòjú tí wọ́n lọ, wọ́n á ní lọ ẹgbẹ́ òkùnkùn. Gbogbo àwọn tó ń tú àṣírí TB Joshua, ẹ wojú àwọn tán ló bá láṣepọ̀, ẹ wojú, ẹ wojú TB Joshua. Ṣé ajá TB Joshua lè bọ́n láṣepọ̀ ni? Ajá tó ń sìn nulẹ̀ ẹ. Ẹ imagine, kí ló tẹ̀ kígbe tó tó kú? Ẹ wá ń kígbe káàkiri sí, kò sẹ́ẹ̀rì kankan. Àní social media ló gba bẹ̀. Ẹ mọ̀ ẹ tẹ́ gbọ̀pọ́n lọ́mọ ẹ tó sọ̀rọ̀ tó lọ sọ̀rọ̀ lọ́mọ ẹ ti kú. Ẹ ní akọ̀bí ọmọ kan ti kú nu wọn. Ẹ kàn mọ́ pa, ẹ stop kẹ́ ẹ mọ́ parọ́ mọ́ wòlíì. Ẹ lè lọ free because ẹ ṣe sọ lójú ayé ẹ. Ọlọ́pàá sáwà ń gbà náà, BBC àbí kílẹ̀ ń pè ó wà ń bẹ̀ ń gbà náà, but wọn ò rí yẹn sọ o because wọ́n fẹ́ fà ọ́ lulẹ̀. Gbogbo ẹni tó fẹ́ fà ọ́ lulẹ̀, Olúwa ó fà wọ́n lulẹ̀. Èmi ti rí ẹni tí a jẹ́rìí pé èyí ni, mo dẹ̀ ti jẹ́rìí ẹ̀ pé èyí ni ọmọ Ọlọ́run, kò sí gbéraga, kò sí jà. Máa wo wá wò ìyanu tó ṣẹlẹ̀ mí wá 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 mọ̀ pé ah, báwo ni àwọn ẹni ìgbani ṣe yàtọ̀ sí tàwa yìí? 36. Wò ó, Jésù bí ó ti ń rìn, ó sì wò ó, sì wò ó bí Jésù ń rìn, ó sì wí pé, wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ni. So àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ó bìlẹ̀ pé kílẹ̀ awọ́lẹ̀ yìí? Á ní wòlíì lèmi, èmi ìṣàdó àgùntàn ọmọ Ọlọ́run, wòlíì ni mí. Ẹ wò, ẹ wá wòran, tẹ bá wo ohun tó ń ṣe ń bì, ìyanu ni. Ọ̀fẹ́ bá Jésù rìn, ó bá rìn láàárọ̀ yìí. Mo ló bá rìn lẹ́nìí. Wọ ẹsẹ̀ 41. Òun tètè kọ́ rí Símónì arákùnrin òun ti kọ́ lára rẹ̀. Ó sì wí pé àwa ti rí Mẹ̀sáyà. Ìgbà wo ni wọ́n rí èní? Tó o bá ti rí, kí ló máa ṣe? Ó mọ bá rìn. Mo ti fi hàn ẹ́ níjẹjọ bẹ́ẹ̀ ṣe lè rí. Ó mọ bá rìn. Ìtumọ̀ èyí tí jẹ́ Kristi. Ó sì mú wá sọ́dọ̀ Jésù. Jésù sì wò ó, ó sì wí pé ìwọ ni Símónì ọmọ Jónà, Kéfà ní àmọ́ àpò orúkọ rẹ̀. Ìtumọ̀ èyí tí jẹ́ kí ni? Pétérù. Níbòmíì ní láńgbèjì Bíbélì míì, ó ní òkúta. Òkúta tí yóò ṣe forí gbá, ó ní Pétérù. Gbẹ̀sẹ̀ tó tẹ̀lé, ní ìjọ́ kejì, Jésù fẹ́ jáde lọ sí Gálílì. So ó fẹ́ bá Jésù rìn, wàá gbìyànjú, wàá sapá, wàá múra, wàá ṣèfẹ́. Ó rọrùn, ó le, wàá ṣèfẹ́. Ọjọ́ tiẹ̀ ò lè tán. Tásìkò ẹ bá ti tó, yóò dáhùn. Kè é tán fún ọ. Ìyípadà ìtura sì máa dé sáyé ẹ̀. Jésù fẹ́ rìnrìn àjò, ó fẹ́ lọ sí Gálílì. Ó sì rí Fílípì, ó sì wí fún Fílípì pé máa tọ̀ mí lẹ́yìn. Títọ̀ lẹ́yìn òtítọ́. Ah, mo like daddy. Daddy máa ń preach, but ṣó ń ṣe tí mò ń sọ? Wọ́n á máa sọ Bíbélì lórí bíi timetable, tàbí kápẹ́ bíi délé kókó inú ìwé ìròyìn tó máa ń kà ní Mọ́kọ́lá. Báìbù sọ báyìí báyìí báyìí, báìbù sọ báyìí báyìí, kò ṣe é, kò sínú ayé ẹ̀.
But ó mọ̀ lórí gan. Àkòrí lásán ló mọ̀. Ẹ ń bá mọ Bíbélì méjì, orí méjì tó bá ń ṣe, ó mọ Bíbélì ju ẹni tó mọ 100 Bíbélì láì ṣe lọ. Ẹnu lásán ló fi ń sọ. Ẹnu lásán ló fi ń ṣe. Àwọn náà mọ̀ tán. Àwọn abéèrè lọ́rẹ̀ pé ara wàhálà ta ní lórí social media nu. Ṣé o mọ̀ pé ìgbà tó bá ń ta àwọn kan, àwọn kan mọ̀ pọ̀ ń tán yẹn ni? Ó wá sọ̀rọ̀ kan, ó ní nígbà tẹ́ dénú compound ṣe rí mọ́tò. Máa ń tíbẹ̀ tá àbí kílẹ̀ ń pè kò ní mọ́tò. Tíbẹ̀ tán kò ní mọ́tò. Irọ́ ló ń pa. Irọ́ ló ń pa. Ṣe é rí mọ́tò? Ṣẹ̀ṣẹ̀ ní fi ń rìn ní àbí ẹ̀hún mọ́ọ̀lù ẹ̀ nìkan kiri ẹni tí ń lọ London tí ń bọ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí àìlóòótọ́ ni. Ṣùgbọ́n ó lè kó òbí sí Bíbélì 10 fún yín lórí. 20 Bíbélì. Tó bá bọ̀ sọ̀fà díẹ̀, yóò kó lọ́dọ̀ sọ̀fà. Abu mẹ́kọ̀ díẹ̀, tó bá kó mẹ́, Abu Adébóyè, tó bá kó mẹ́, á ní wínà àlésù ló gbé mi. Tó bá kó lọ́dọ̀ Bàbá Oyèdépò, á lọ sọ gbogbo èèyàn ní. Òun ò níṣẹ́ méjì. Ó wá ní kò sì ṣe àlókè ìjọun. Àwọn òun ní àwọn ọjọ́ sí bí. Ọmọ fọ́nì tuntun sọ. Ó ní kò sì ṣe ìyanu ṣọ́ọ̀ṣì. Èmi àwòrán iṣẹ́ ìyanu mi. Sọ bẹ́ẹ̀. Ọlọ́run dá mi láwòrán ẹ̀. Ṣé mi ṣiṣẹ́ ìyanu ni? But ó ní òṣè ìyanu church. Ìgbà tó ló ó lò lásẹ̀ǹt. Ìgbà tó lọ́n fẹ́ pé ó ní òun á lọ gbọ́wọ́ láwọn kan, àwọn á jí. Àwọn ọ̀rọ̀ burúkú. Ẹ jọ pé fọ́tò ẹ̀ hàn wá. Àwọn aláìṣòótọ́. And then tó bá wo àwọn èèyàn bọ́ sí bójẹ ní orí social media. A máa bọ̀ rò pé wọ́n lọ. Àwọn pípọ̀ ìṣá, orúkọ rere ò sí, ìwà rere ò sí, ọ̀rọ̀ rere ò sí lẹ́nu wọn. Tẹ́nìkan bá interview rẹ, kò gbọ́dọ̀ tì ọ́. And then reality, kò sẹ́ ń fi rọ́gbé yẹn jáde lórí social media tí ò ní padà ṣubú. Ha! Bàbá wa ló ń bọ̀ yìí. Bàbá wa wòlíì Rúbẹ̀ ní àìkọ́rẹ́. Ẹ máa wọlé. Ẹ máa wọlé. Ẹ máa wọlé. Ah! Mọ́tò 30 ni wọ́n fún bàbá ní ọdún yìí. Ha! Gbogbo ọ̀rọ̀ tí ń fi ń pè ọ́ dìde yẹn, irọ́ yìí ó sì fọ̀ wálẹ̀. Máa retí ẹ̀. Máa retí ẹ̀. Bóyá oyin ló fi ẹnu tí fi ń sọ. Bóyá olóńdè tàbí ọ̀fọ̀ burúkú ló ti fi ẹnu àyàmọ́ àyájọ́ ayé. And then ọ̀rọ̀ wa máa wò pé ọ̀rọ̀ àfọlẹ́rán kì í tètè bínú, but yóò mọ kọrúkọ ẹ pé aláìṣòótọ́ ni ọ́, aláìṣòótọ́ ni ọ́. And then àìṣòótọ́. Ó ní òṣè ìyanu, ó ní tẹ́ bá ti lọ gbìn gbàdo, tí gbàdo yín bá ti wù, ibẹ̀ ń ṣe ìyanu wa. Mo wá wò pé àwọn amúnibúni ṣẹlẹ̀ lélẹ́yìí. Kò sì ṣe ìyanu lọ sọ́fà ń jí òkú dìde. Ikú ẹ̀sán pọ̀ tá mo lè fún un. Kọ́mọ yóò kú mọ́ṣúárì tó sọ̀fà jíde. Kọ́mọ wèrè wèrè ó ní magi magi tó ní ṣọ́ọ̀ṣì Mọ́kọ́lá, bàbá rẹ̀ ló ní ṣọ́ọ̀ṣì Mọ́kọ́lá, wèrè magi magi yẹn náà gbàdúrà fún lára rẹ̀ yá. Ńgbà rẹ̀ yá tán ni wọ́n fún ọ̀ṣọ́fà pé kó máa mú lọ ní Mọ́kọ́lá bára ṣe wà. Wọ́n ti rélé kan ṣẹlẹ̀, ọyàn gbaṣọ lọ́rùn ẹ̀ ni bọ̀tẹ́nu wọn kò. And then ó ní òṣè ìyanu ní ti ń sọ ni pé ọ̀ṣọ́fà kan wáyé lásán, ó dáṣẹ̀ lẹ́lẹ́ lásán. Àwọn aláìṣòótọ́ ni wọ́n, àwọn aláìmọ̀kan. Tá a bá bá sọ, ta ló fẹ́ bá sọ? Adébóyè òkúrí tiẹ̀ rò, bàbá ti dàgbà ń tiẹ̀. Njó ń bọ̀ wá sùn, bàbá ti gbọ́rọ̀ pé wọ́n lòun fẹ́ kú, wọ́n lòun fẹ́ kú. Wọ́n ní bàbá bá ní ó fi bàbá mú ṣeré ni o. Iyán máa jẹ àtọ́bẹ̀ ẹ̀fọ́ tàbẹ́gùsí ìjọba fẹ́ kú. Ó mú ṣeré ni pé wọ 2001 ní tí ń kígbe kú ẹ̀. Ok, tí Adébóyè bá kú báyìí sókò ọ̀fọ̀ ni. Sọmọ alẹ̀ kú mọ́ arúgbó ni. Hallelujah o. Àbáìbù èmi mo lè bá sọ̀rọ̀, èmi ni láàrin wọn ṣẹlẹ̀. Wọ́n sọ fún pé ṣẹlẹ̀ gospel ẹ gé bí mo sọ ẹ bá ń sẹ́ǹdì ẹ sí. Ẹ gé ẹ sọ fún un. Èmi mo lè bá sọ̀rọ̀, kò sẹ́ni tó lè bá sọ̀rọ̀ because àìmọ̀ Bíbélì, àìsírẹ̀lẹ̀, àìsí ìwà rere nù ṣe èèyàn. Ó ní wàhálà táwọn èèyàn nílé ni. And then ó ní òṣìṣẹ́ ìyanu. Iṣẹ́ ìyanu lọ sọ ọ̀ṣọ́fà tó ránú gbófó dídó oṣù 3 àti some week tó ránú gbó, kì í ṣe iṣẹ́ ìyanu ni. Bàbá àtìyá rò pé ó ti kú, ó jáde, agbára dé, ó wọ bàtà nínú gbó agigan yìí, kò wọ bàtà padà ni. Ta ló ń fún lóúnjẹ? Àwọn ẹranko.
Áńgẹ́lì rán ìyàn wọn fún ohun ẹranko jọ ń gbénu gbóni. And then gbogbo nǹkan wọ̀nyẹn iṣẹ́ ìyanu ni. Máa wá máa gbọ́ arọ́ ti dìde nínú pè mí rí, ṣé ìṣiṣẹ́ ìyanu? Ó lóun jíṣẹ́, iṣẹ́ tó ń jẹ́ ṣebí kí ìyanu ọba ṣẹlẹ̀ ni. Àìlóòótọ́, àìmọ̀ Ọlọ́run, àìmọ̀ Bíbélì ni. But wọ́n á ka Bíbélì lórí. Ah, wọ́n good. Ó ní máa tọ̀ mí lẹ́yìn. Wọ ẹsẹ̀ tó tẹ̀lé, ẹsẹ̀ 44. Ará abo ni mi Philip ṣe? Bẹ́sẹ̀dẹ̀ ní Philip ṣe, ìlú Anderu àti Pétérù. Wàá ògo jáde nínú ògo. Tẹ́nìkan wá pé tọ́wọ́ ẹ̀pọ̀ ọmọdékẹ́ ni ọkùnrin tí ń sọ̀rọ̀ yẹn ni Ọlọ́run ẹlẹ́dàá ń fẹ́ rí sáìn pé mi sọ ọmọdékẹ́ mọ́. So tí wọ́n mẹ́ta báyìí wá wo wọn ọ̀já o, wọn ò kúnra wọn o, wọn kà kún ṣe tiẹ̀ ní o. Wẹ̀sẹ̀ tó tẹ̀lé, Philip sì rí Nathanaeli, ó sì wí fún un pé àwa ti rí ẹni tí Mósè ń sọ nínú òfin àti àwọn wòlíì tí kọ̀wé rẹ̀, Jésù ti Násárẹ́tì, ọmọ ta ni? Ọmọ Jósẹ́fù. Wọ́n fi pọ́n lé ní Jósẹ́fù òbí Jésù, àwọn àbúrò Jésù Jósẹ́fù bí. Hallelujah o. Nathanael sì wí fún un pé ohun rere kan a lè ti Násárẹ́tì jáde. Ṣé ìṣiṣẹ́ ìyanu pé Jésù jáde Násárẹ́tì? Iṣẹ́ ìyanu ńlá ni. So ohun rere kan lè ti Násárẹ́tì jáde. Philip sì wí fún un pé má jẹ́ ń sọ fún ọmọ, wá wò ó, ìwọ náà wá wò ó. Jésù sì rí Nathanael ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Wáò, wòlíì oníṣẹ́ ìyanu ti rí, ó ti rí Nathanael ń bọ̀ wá. And then Nathanael ti wà convince nínú ọkàn rẹ̀ pé ah, wọ́n máa ń pààyàn nílùú ìní Násárẹ́tì, wọn ò ṣèyàn gidi, wọ́n kàn má gbélé, wọn ò gbádùn. Ah, bóun Jésù wá jáde láti inú Násárẹ́tì, ó wá ní Jésù wá rí tó ń bọ̀, bó ṣe rí tó ń bọ̀, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀. Ó sì wí nípa tirẹ̀ pé wò ó, wá wò ó, wò ó, ọmọ Ísírẹ́lì tòótọ́, nínú ẹni tí kìíní, nínú ẹni tí ẹ̀tàn ò sí. Ẹ̀tàn ń bẹ́nu àwọn kan. Jẹ́ ń sọ fún ọ, tó o bá rìn bèbè rọ wọn ní parọ́ mọ́. Hallelujah o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí online, ẹ bá mi pín program dáadáa. Pásọ̀ tí bá ti ń bá àwọn èèyàn ralẹ̀ kiri, ọmọ àtẹ. Iṣẹ́ tá a pè ọ́ sí kò ńgbà sẹ́yìn òpin lọ́wọ́ náà lè fi ń bá àwọn èèyàn ralẹ̀ kiri. Ọjọ́ ọmọ ọjọ́ mi ó lọ́ọ́ fẹ́ ralẹ̀, kí ló yẹ kí n ṣe? Kí n pẹ́ńtẹ́mi ralẹ̀ lọ rẹ̀, kí n connect ẹ mọ́. Èèyàn wà nílùú èbó, ó wà ní Canada, ó wà lamẹ́ríkà, ó lọ́ọ́ fẹ́ bára lẹ̀, ọmọ mẹ́sẹ̀ ọmọ mẹ́tẹ̀ wá ní ẹ mo fẹ́ ralé ní Mọ̀gòdò. Ọ̀nà wo lé Mọ̀gòdò? Yóò ti yọ ẹni tí mò ń sọ, ara àṣẹlẹ̀ yín náà ni. Ọ̀nà wo lé Mọ̀gòdò? Ǹgbọ̀n ọ̀nà wo lé Mọ̀gòdò? Obìnrin yẹn sọ pé àìdá kò fún mi lówó ilé mi, ọ̀ kájọ máa ń ṣe tibítibí níta àtijọ́ ń ṣe tẹ́lẹ̀. Ọ̀wá ní èmi ò ṣe. Ọkàn lọ́wọ́ ọmọ pupa kan tó ga tó sì gbọ́lẹ̀ bó ṣe lọ fẹ́ nu ìyẹn wá ní gbogbo owó mi ò tún yàn mí jẹ, àjọ kò sí ni. Bárakùnrin ṣe lu ẹ̀wọ̀n ráńpẹ́ nu. Kọ́ wọn tí ẹ̀ rí iná sí yẹn, bàbá yẹn ò rí iná sí yẹn, kèétí rí tẹ́ni yẹn gbọ́, ọmọ àtòrí tiẹ̀ náà gbọ́. Bóyá tèmi ní ọ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí rí gbọ́ báyìí, èmi kàn tẹ̀ ń wá kéèyàn dájọ́ kú fún mi. Àmọ́ èmi ní ìdí ẹ ṣe bóun ní dájọ́ kú, nítorí wọ́n sọ ò lè ṣe ẹ̀. Iṣẹ́ rẹ̀ là ń ṣe àlọ́ náà mi tá a rìn. But ohun tó ṣẹlẹ̀ ń bí ọkùnrin wa ní, Jésù wa ní inú ẹni tí ẹ̀tàn ò sí ní ẹ, pẹ̀lú pé kò tí ì ní Kristi, kò ì mọ Kristi, but ó ní ìwà rere, ọ̀rọ̀ rere nú ọkàn ẹ̀, ẹ̀tàn ò sí nú ẹ̀, kò sẹ́tàn nú ẹ̀. Wọ́n tó fẹ́ kẹ́nìkan kú ní age of 82, 83, tó fẹ́ kó tó di 80, ìwọ náà yóò kó after 60 ẹ yóò kú dànù ni, kò yóò rí ọmọ nítorí ò lè gbà mọ́fìlẹ̀ lòmíì. Wò ń bí wo bí tí à ń ka yìí, Jésù wa lẹ́tọ̀ sí náà o. Nàtánẹ́lì sì wí fún un pé níbo ni ìwọ ti mọ̀ mí? Wáò, ó mà rí mi dé rẹ, níbo ló ti mọ̀ mí gan? Jésù kọ́ mọ́ pé òbí ṣe ń bá Jésù sọ̀rọ̀ so ti rí báyìí. Ìgbà mi tẹ bá fẹ́ jèrè ọkàn tẹ fẹ́ wàásù lọ, àwọn èèyàn bọ̀ sọ̀rọ̀ roughly, ó ní problem, nítorí o fẹ́ ṣe ló fẹ́ ṣe. And then gbà míì wàá mọ̀ ọ̀rọ̀ mọ́ ṣẹ́ yóò mọ̀ claim pòǹjọ ẹ lọ. Ẹ ṣé bóun ní gbé ọjọ́ orí kiri, ipò làgbà, ìbànújẹ́ lọ́jọ́ orí ni òwe Yorùbá sọ, Bíbélì kọ́ ló sọ bẹ́ẹ̀ o, òwe Yorùbá ló sọ bẹ́ẹ̀.
Ó wá ń bi pé, "Ah, níbo ló ti mọ̀ mí?" Jésù sì dáhùn, ó sì wí fún un pé, kí Fílípì ò tó pè ọ́, nígbà tí ìwọ wà ní abẹ́ igi ọ̀pọ̀tọ́, mo ti rí ọ. Wòlíì nìyẹn. Mo rí ọ fún ìyanu, mo rí ọ fún wòsàn, mo rí ọ fún dáńdè, mo rí ọ fún bùkún, mo rí ọ fún ṣẹ́gun. Nàtálì sì dáhùn, ó sì wí fún un pé ra. Ó change ọ̀rọ̀ ẹ̀. Ó fẹ́ kọ́ tó change ọ̀rọ̀ lórí ẹ̀, wàá gbàdúrà tí ìyanu ṣẹlẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn wàá change, wàá yí padà. Wọn alágbèrè ni ọmọ àtòkùn sẹlẹ gospel, sẹlẹ gospel tó yẹ pé kò fààyè àgbèrè lẹ. Ọmọ àtòkùn bẹ lóòótọ́. Tó bá kó mi, bó lọ fẹ́ lọ ṣọ́ọ̀ṣì, bó lọ fẹ́ sẹlẹ, bó lọ fẹ́ lọ lọ́sùn júwe fún mi. Tó bá kó mi, bó lọ fẹ́ lọ. Ẹ ìyàwó ẹ, wọ ìyàwó ẹ lẹ́jọ́ lọ. Ẹ àwọ̀ àwọ̀ nínú kan gbà ọ́ tàbí kan gbà ìyàwó ẹ. Wọ́n gbà ọ́ ìṣẹ́jú mélòó ṣẹlẹ̀. Mo ti rí nǹkan rubbish yẹn. Wọ́n dẹ̀ máa fẹ́ ìyàwó rẹ, ọkọ rẹ ọ̀dẹ̀ mọ̀kàndé nílé sọ̀rọ̀. Ẹdún náà kí náà ń lò náà, agbára òkùnkùn ni. Àwọn bíbí mọ̀ láyé àwọn alólùsọ ni ọba ló ń gbogbo ẹ balẹ̀bo balẹ̀bo. Ẹ gbogbo bàtí mi ń lọ sẹ̀lẹ̀, tẹ́mi kò ní pàrọ̀ fún mi lọ sẹ̀lẹ̀, mo máa ń wo ìyàwó mi lọ́ọ̀kan ni, àjọ máa ń wòra wa ni. Ànẹ́gbà tẹ́mi ò tí ì lọ, tíyàwó mi máa ń lọ, tí n bá ti jáde ní pàrọ̀ báyìí, ní ti gbá aago tí báyìí, máa disturb ẹ̀ tó èdè ni. Ẹ ló ẹ tí tó jáde, á dẹ̀ lè dago mẹ́rin márùn kí àkúmọ̀ tán ṣe ń bẹ̀ kò yé a o. Tó bá dàsìkò ọpẹ́ ń sìn, wákàtí 2 ní fi sọpẹ́, ní wọ́n fi jójú ọpẹ́. Ìgbọ̀n bá ń sọ̀rọ̀ náà, wọ́n kàn láago mọ́ pásọ̀ létí ni, ẹnìkan ti tẹ́ kí bọ̀ ní wọn kí nǹkan sọ ni pé ìwàásù ti tó, àfẹ́jọ́. Ẹ imagine, ṣéjọ ọlọ́ọ̀ nìyẹn? Ṣé bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ lélẹ́yìí? Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀, ẹ wá wo ohun tí Jésù wá ń sọ fún mi. Jésù wá ní, àmọ́ ti rí ẹ̀. Ó wá yà lẹ́nu ní ẹ̀, Rábì lórúkọ rẹ, ìwọ ni ọmọ Ọlọ́run. Ó ti gbọ́ rí lẹ́nu Jòhánù Bátísì pé Jésù ọmọ Ọlọ́run. Ẹ sọ wá rí báwọn òkìkí rẹ̀ ó tàn káàkiri fún rere, kì í ṣe fún bí tí wọ́n sọ pé ó gbowó lẹ̀, okòwò lẹ̀, ó lẹ̀ jẹ́. Ẹdúró náà, kí ni pásọ àti wòlíì òun á ń bí kán máa bá ń ra lẹ̀? Èmi ò mọ̀ mọ́, èmi ò ń ṣe ìdọ̀tí ni, dirty game ni. Kí n bọ̀ kọ́lé ilé ebo, ilé tèmi gan mo gbé fún yàn ẹ, kí n bọ̀ supervisor ìyàwó ẹ. Àwọn ọmọ ìjọ mi wà níbí tí màá pèsè fún ẹ, tẹ́jọ́ mọ́ yanjú ẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀jọ́ yanra yín jẹ, èmi ò wà dó ní neutral, ń wà dúró pé ẹ ọtí yan ìyá òyìn àjẹ àbí àbúrò àjẹ. Èmi ní kọ̀kọ́ gbé lọ àgọ́ ọlọ́pàá. Bẹ́ẹ̀ ni mi nìjó lọ mi ní, but kì í ṣe pé mi náà wà bá ń bẹ̀. Mi ì dẹ̀ ní gba ₦1 lórí ẹni business tẹ́nikẹ́ni bá pè mí sí láyé. Kì í ṣayé yìí, ara tí ò yá àwọn èèyàn nu. Wọ́n jẹ́ ilé orò, wọ́n jẹ́ ilé eégún. Ẹ́ wọ́n á ní pásọ̀ làwọn, àwọn ní wòlíì ni wà, wòlíì ni wà. Wọ́n parọ́ máa ní kí lè ṣe tán parọ́ mọ́ yín? Kí ni tó ṣe? Ṣé n tó ṣe dáa? Ṣé n tó ṣe dáa? Jẹ́ ká wo bí tí à ń ka yìí. Ẹsẹ̀ kìlò 49 ọ̀làkà. Ọba ní Rábì, ọmọ Ọlọ́run ni ìwọ ni ọba kíni Ísírẹ́lì. Ó ti change ẹ̀. Ó fún Jésù ní àwọn nǹkan nǹkan ńláńláńlá. Tó bá fẹ́ bá Jésù rìn, yóò kọ́ láti ràn ọ́, yóò kó ààbò rẹ̀ ràn ọ́, yóò kó ògo rẹ̀ ràn ọ́, yóò kó bùkún rẹ̀ ràn ọ́, yóò kó iyì, yóò kó ràn ọ́. Tó bá fẹ́ bá Jésù rìn bọ́, tó bá fẹ́ bá rìn, wà bọ́nú ẹ̀tàn, wà bọ́nú rọ́bù wa. A ní mo fún daddy, mo fún un jẹ daddy dẹ aṣọ àlọ́ ẹni. Èmi mọ̀ pé rọ́ọ̀lọ́ ń pa, èmi ò ní já ọ. Ta ni ọjọ́? Èmi ò ráàyè ẹjọ́. Àbúrò ọmọ ọjọ́ ló sọ pé daddy ti gbé dé. Ẹ gbogbo àti ìbá ti sọ̀rọ̀ ẹ ta ìwọ parọ́ sọ fẹ́ pọ̀ ọmọ bá tiẹ̀ lọ síbí wọ́n lò nírú ẹ kò kú lè wọ́n lù tèmi. Ìwọ ló tún ta, ìwọ náà ló gbé nǹkan ẹ̀mí. A ní ọkàn lọ́gbọ́n báyìí, ó dẹ̀ work. Níjọ́ tó lò ẹ̀wọ̀n ń bọ̀ o, tàbí tó lò tó ní dé mọ́. Ọlọ́run ní jẹ́ òkúkú ìyá o. Fàyè ẹ̀ fún Jésù lónìí. Jésù sì dáhùn, ó sì wí fún un pé, nítorí mo wí fún ọ pé mo rí ọ lábẹ́ igi ọ̀pọ̀tọ́ ni ìwọ ṣe gbàgbọ́. Wáò, ìwọ ó rí kíni ohun tí ó pọ̀ jù yìí lọ. Kì í ṣe iṣẹ́ ìyanu ni wá rí. Tó o bá lè tẹ̀lé mi, tá a lè jọ rìn, ó rí tó ju eléyìí lọ. Ìbéèrè rè, ṣé kò ní sú ọ lójú ọ̀nà? Ṣé ò ní sọ pé ó ti sú mi?
Mo ti gbàdúrà fún oṣù 6, mi rí nǹkan kan, oṣù 3 mi rí nǹkan kan, ó ti sú mi. Náà kì í sú yàn. So rọjọ́ tí de bá dé, gbogbo àdúrà tó ti gbà káàkiri láwa papọ̀, àwa dòdìdì. Ọjọ́ tèmi bọ́, rán mi lọ lù wá lásán ni. Wọ́n ní lọ ṣètọrẹ àánú. Mo dẹ̀ lọ ṣètọrẹ àánú lọ́wọ́ aṣọ mi dàntí mo dẹ̀ sá. No! Gbogbo ohun tí mo ṣe ọ̀jà sásán. Gbogbo àdúrà tí mo ti gbà kò já sásán. Gbogbo eré tí mo ti sá pé Olúwa ọ̀dọ̀ ẹ mo fẹ́ dúró kò já sásán. Bẹ́ẹ̀ náà láti pa tiẹ̀ papọ̀ ǹjọ́ náà. Àwa dodidi, àwa máa pọ̀ sí i, àwa máa da aláyọ̀. Àwọn kan sọ pé ṣé dáàdì lọ lóyìnbó rí ni? Bẹ́ẹ̀ ni ojú ó sí. Tó bá dẹ̀ wù mí, mo lè lọ lóṣù tí ń bọ̀. Ṣùgbọ́n tó o bá rí mi Sunday, ó tún sá lọ náà tán. Èmi náà ló tún wá wá, but wá Jésù wá báyìí. Wọ́n wá ní à daddy ti lọ Canada. Wọ́n á ní à daddy o, daddy o, daddy o. Wọ́n á ní mọ̀jẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì. Níjọba padà dé náà ní padà dán. Wọ́n á ní kí ló dé? À wọ́n á ní Jésù. Daddy ni wọ́n ń wàásù wàásù tí yóò gbọ́ tí yóò ṣe láyé ẹ̀. Èmi ní wọ́n á wá kọ̀ wá Jésù wá. Wọ́n ti Jésù dẹ́ sì wí fún un pé nítorí mo wí fún ọ, ìwọ ó rí ohun tí ó ṣe kíni, ìwọ ó rí ohun tó pọ̀ jù wọ́n yí lọ. Ó sì wí fún un pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, mo wí fún yín, ẹ̀yin ó rí kíni, ọ̀run ó sì tẹ́ ẹ bá lè forí tì í, tẹ́ ẹ bá lè kọ etí sí àwọn apẹ̀yìndà pásọ̀, àwọn wòlíì, àwọn evangelist tó ń pè lórí rédíò. Wọn ní ẹ wá, wọn ní àwọn fẹ́ wá báàgì báàgì ráìsì kọ̀ọ̀kan. Meanwhile, ó mọ̀ ọ́n lọ pákéjì ráìsì tútù kóńgò, wà wá wọ mọ́tò 2,000. Bàbá ìwọ́dẹ̀ ti rò pọ̀ gba báàgì kan. Ṣé bí báàgì kóríṣiríṣi àbí báàgì náà báàgì ń jẹ́ because kóńgò méjì ló wà ń bẹ̀, wọ́n dẹ̀ pé báàgì kan. Nítorí fi sọ pé báàgì kan tó ń wí, ìwọ́dẹ̀ ti rò pé àti máa débẹ̀ máa tà máa gé àfùtà mẹ́ mọ̀ ọ́ àfọ̀nlé. Ta ni ó fọ́n ráìsì 63,000 tí ó sọ lórí rédíò? Tó bá ti rẹ́ nǹkan tó sọ lórí rédíò, ọlọ́ ẹlẹ́dẹ̀ èrò ọ̀pọ̀ débi pé kí pásọ̀ ọmọ múra owó mọ́tò, owó tó ń wọ, torí nǹkan tá a ṣe ń jọ ọkùnrin mi ìkórè ìwà tó a ṣe lọ́hùn ká tó ṣe ń ta lọ ẹ̀. Wọ́n tẹ bàtì inú ọ́fíìsì mo lọ tira mọ́ lẹ́yìn tí mo ti há ráìsì rẹpẹtẹ, mo há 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 bí almost 20 kìíní kan bag àti há ní bá tún ní àwọn ò ní lọ lónìí o, àfi tí n bá fáwọn lówó mọ́tò. N bá tún jáde, n bá tún wá fún ọ, àwọn tó ń gbowó wọn tún ń tówó gbà. Nígbà mo rí pọ́n gba 400 bíi 350 lọ́wọ́ mi, mo yà jáde. Ní bá ní ibi làwọn ò dò sí iwájú ṣọ́ọ̀ṣì, mo yà wájú kọ̀fíìsì. Inú ooru ni wọ́n ti wíńdò mọ́mọ́ because wọ́n rà ní ṣọ́ọ̀ṣì, wọ́n wá mi kiri. Ẹ ti rí wàhálà tó wà mẹ́ because rice náà wá wá sọ pé mi ò ní wówó ká mọ́. Owó ni ọmọ wá mi, owó ni ọmọ wá mi. Wọ́n tó wí, ẹ̀yin ó sì rí ọ̀run tí ó ṣí, ọ̀run ó sì fún ọ lónìí. Gbogbo tán tì mọ́ ilẹ̀kùn tán tì, ọ̀run ó ṣí lórúkọ Jésù. Àwọn áńgẹ́lì Olúwa yóò sì máa gòkè, wọ́n sì máa sọ̀kalẹ̀ sórí kíni? Sórí mi. Ha, wáò, sórí ẹ̀yàn ọmọ èèyàn. Ìyanu ni. Ta ni ó wàá ta fà sórí yẹn? Ta ni ó ṣe adé orí rẹ? Ta ni ó ṣí ọkọ rẹ dànù? Ta ni ó ṣàyà rẹ dànù? Kò solúwa rẹ. Ta ni ó ṣí bùkún kò lára ẹ? Ta ni ó ṣí ògo tó gbé wáyé? Because áńgẹ́lì wọn máa sọ̀kalẹ̀, wọ́n máa gòkè, because ọ̀run ó sì nítorí ẹ̀ lẹ́nu. Mo lọ́run ó sì nítorí ẹ̀ lẹ́nu. Tó bá dijọ́ mẹ́jọ, á wà bọ́ sí Jòhánù, ìrètí Jòhánù orí kejì, iṣẹ́ ìyanu. So sọ pé iṣẹ́ ìyanu ìyẹn mo fẹ́ sọ fún ní ijọ́ mẹ́jọ ni. So màá wà fún tẹ máa gbádùn ẹ̀, ilẹ̀kùn dẹ̀ máa ṣí, ọkàn yín ó balẹ̀. Ọ̀yá dìde dó, sọ pé ọ̀run ọ̀yá sí. Sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé sọ fẹ́ kọ́run ó sí lónìí. Ó tún wọ ẹlòmíì lẹ́gbẹ̀ẹ́. Ah, ah. Kú omi ó wà lọ bẹ́ẹ̀ nìkan lẹ́yìn, lọ pariwo pé ṣé ọfẹ́ kọ́run ó sí lónìí. Lọ bẹ́ẹ̀ nìkan lẹ́gbẹ̀ẹ́ rẹ pé sọ fẹ́ kọ́run ó sí lónìí. Ọyá padà sáàyè, sọ pé ọ̀run sí, ọ̀run ìyanu, ọ̀run ìṣerere, ọ̀run àánú, ẹ ṣí àdúrà. Ọ̀run sí fọ́mọ mi. Mo dárúkọ àwọn ọmọ ẹ. Ọ̀run ìbùkún, ọ̀run àṣeyọrí, ọ̀run ìṣeyọrí yá sí fọ́kọ mi, Sí fáyà mi, sí fún gbogbo àwọn aláàánú mi nílùú yìí àti káàkiri àgbáyé. Ọ̀run sí o, ọ̀run ìbùkún sí, ọ̀run ìṣeré sí, ọ̀run àánú ẹ̀ sí, ọ̀run ayọ̀ ẹ̀ sí, ọ̀run sí torí tèmi láàárọ̀ yìí. Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀. Ọ̀run sí, ọ̀run ìṣeré mi sí, ọ̀run ìbùkún mi sí, ọ̀run adé orí mi ẹ sí. Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀. Ọ̀run ìyanu sí fún mi ládùúgbò gbàdúrà. Ọ̀run tó tì mọ́sẹ̀ rẹ sọ pé kó sí. Ọ̀run ó sì torí rẹ̀. Ire ó sọ̀kalẹ̀. Àwọn áńgẹ́lì ọmọ lọ, wọ́n máa bọ̀. Wọ́n máa rìn lórí ẹ. Ó mọ̀ ọ́rọ́ wọn ṣẹ́. Ẹ tún lọ bá ń gbé wá. Ọ̀run sí fún mi. Ẹ̀yin obìnrin, ẹ gbàdúrà. Ẹ dárúkọ ọmọ yín, iṣẹ́ yín, ẹni kọ́run ó sì. Ẹ̀yin ọkùnrin, ẹ gbàdúrà. Ọ̀run ìbùkún gbọ́dọ̀ sí fún yín. Ọ̀run ayọ̀ gbọ́dọ̀ sí. Ọ̀run àlàáfíà. Ẹ máa ṣí. Lórúkọ Jésù Olúwa wa. Bàbá wa tí ń bẹ lọ́run, alágbára nìyí. Ẹ jẹ́ kọ́run ó ṣí. Àwọn èèyàn fẹ́ tọ̀ ẹ́ lẹ́yìn. Bàbá, ẹ jẹ́ kọ́run ó ṣí fún wọn lórúkọ Jésù. Nathaniel rí ntẹ́nìkan ò rí rí. Olóòtú rí tó jọlé lọ. Ire àti àánú, ìbùkún àti ìṣeré, àlàáfíà àti ìṣẹ́gun. Ọ̀yẹ́ máa rí gbà lórúkọ Jésù. Ẹ lọ́ máa rí gbà lórúkọ Jésù. Ẹ lọ́ máa rí gbà lórúkọ Jésù. Ọ̀run ó sì fún sẹ́yìn. Ọ̀run ìyanu ó sì fún sẹ́yìn. Ọ̀run ìbùkún ó sì fáyé yín. Ọ̀run ìṣeré ó sì fáwọn ọmọ yín. Ọ̀run ó sì fún rere fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Ọ̀nà àbáyọ wà. Jésù ó dá sọ̀rọ̀ yín. Àwọn áńgẹ́lì ó máa ṣọ́ yín. Wọ́n máa darí yín. Wọ́n máa ṣọ́ yín. Wọ́n máa gbére wá. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàìsàn, ọ̀run àlàáfíà sí fún yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ rí gbígbà lọ, ọ̀run ṣeré sí fún yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́ lọ́wọ́, ọ̀run connection sí fún yín. Ògo ni forúkọ yín. Torí pé àgbẹ̀dá ló kọ Jésù Olúwa wa.